Ọ̀rọ̀ ìyànjú ni pé àdúrà náà ni màá gbà fún wọn. Ọlọ́run á máa fún wọn ní okun àtagbára àti ẹ̀mí gígùn and the anointing from God to continue to do this. He is bringing hope, bringing life, bringing succor to the underprivileged. And I know if you sow the seed of showing love and kindness to everybody, God Almighty too will show his unflinching love and kindness to you. My prayer is that God will give the pastor more strength, more grace to do more, because there are more that needs his help. Thank you.
Ẹ̀yẹ́ mo bá pè é, má fi sọ ewu, sọ ewu, sọ ewu, sọ ewu. Ẹ̀gbọ́n mo ti wí. Kí ni màá fi sọ ọ́? Adégòkè yẹ wo máa pè é, my commissioner.